Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finú fídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfi kíran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín ló ń jẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe àrími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n àlùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ àmìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé. Itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá, tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá aṣọ lóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ràn Yorùbá bíi kásán ọrùn ló ń fojú sọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wípé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá gbàgbọ̀nrín, kógókògó là bọ́mọ onígògó. Gbogbo ọ̀tá Yorùbá nation fírí ìbò, ìbò fírí. Ẹnikẹ́ni tó bá ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Bóso lóṣèlú ló ń ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin, ìbá àsọba, ìbá àṣejòyè ló ń ṣàtakò gbígbòmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Àní kọ́ba má ṣèlú ẹ̀, àní kó lóṣèlú má ṣòṣèlú, ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kíjòyè tàbó lóṣèlú kó lóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbégi dínà ìran Yorùbá, wípé òun fẹ́ máa dabarú gbígbòmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ̀dọ̀. Fírí ìbò, ìbò fírí yóò ṣẹlẹ́rì àwọn ọ̀tá. Ó dilé odi ọmọ Odùduwà, èpè kórókórókórókóró ó dorí ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ wípé takẹsẹ ní í ṣe láwùjọ òwú tìjí mèrè ńlá àwọn baba ńlá wa sọ wípé ó ń ṣe láwùjọ ọ̀bọ. Dandan ní tàbí dán, òmìnira ilẹ̀ Yorùbá dandan ní kó tó ràn Yorùbá lọ́wọ́. Ha! Agbọ́dúdú ẹyẹ má ké, agbọ́dúdú ẹyẹ má ké. Ọ̀ya dá mi lóhùn, dá mi lóhùn, sẹ́rẹ̀ mi, dá mi lóhùn.
Gbọ́ dúdú.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, ẹkúlé, ẹkúlé, ẹkúlé o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ọmọlúkà náà ni ó tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé gbogbo ìgbà. Ẹnìkan ló message mi, ọlọ́mọlúkà, ó ní kí ló ṣẹlẹ̀? Ó lóun kì í rẹ́rìn mọ́ nínú program ẹ. Ó ní kódà gan ò kíra ẹ, ò ṣe bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀, ó kàn wá ń kanra, ó kanjú. Ẹ mọ̀, Ọmọlúkà ó kanra, Ọlọ́run ò dá yẹn mọ́ mi. Ọlọ́run dá mi pé ọmọ, you have to be happy. Ó ní mo ṣe máa múnú ara mi dùn gbogbo ìgbà. Èmi fúnra ara mi, èmi ọmọ aṣàkókò yìgbò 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 yìgbò, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ aṣàkókò yìgbò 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 yìgbò, ọmọ akóyánbọ́tà máa mú kàràbàlẹ̀, ọmọ òkòròkòrò lógun sá, ọmọ tó lógun kàdúbà kàkéjà, ọmọ akóyánbọ́tà máa mú kàràbàlẹ̀ ooo, òsẹ́ni máa mú kàrà rúdùn. Ọmọ aṣàkókò yìgbò yìgbò, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ògìdán ògún mọ́ gàràràràrà, ayaranjẹ bí olóko. Ẹ kúlé, ẹ̀yin olóríire, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì, ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, mo kí yín pé ẹ kúlé, ẹ kú dédé àsìkò yìí. Ihun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni, nǹkan mẹ́ta péré ni. Nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, màá iṣẹ́ ìròyìn yàjóyàjó yẹn ni mo máa jẹ́ fún yín last, so that ẹ̀yin tó jẹ́ pé ìròyìn yẹn lẹ fẹ́ tẹ́tí gbọ́, ẹ bá ti ń gbọ́ fíọ́m, ẹ ti bẹ́ dànù. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ máa ń dúró, ẹ dúró. Mo mọ̀ pé bí mo sọ ọ́ sí, ẹ pàpà dúró gbọ́ tí mo fẹ́ sọ náà ni. Ẹ dúró, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, kí n sọ méjì tí ó síwájú kí n tó wá sọ ìròyìn yàjóyàjó tó jáde tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ sí. Máa wá tú yẹn fún yín, ìyẹn la máa fi kásẹ̀ ẹ̀ta tí máa máa lọ. Oníkálukú kó dẹ̀ ṣe kí ni kó dì mú. Ẹ gbọ́dọ̀ má dúró kẹ́ gbọ́ ìròyìn yẹn. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní mo ṣàkíyèsí kọ̀ọ̀kan láti bíi ọdún bíi 2. Ẹ̀yin Facebook ni o, ọdún bíi 2, ẹ rí pé mi ò bother because ìwọ̀nba náà lèèyàn máa kígbe sí ajá tó bá ya wèrè, ìwọ̀nba lèèyàn ń jẹ́ ń bẹ̀. Ìlú mi náà ti ń pòwe yẹn níwọ̀nba ìjẹ náà ìsìn kú i. Now, over 2 years now, 38,000 followers tá a ti ní, ẹ jẹ́ kó increase mọ́. Ẹ follow wa. Èyí tó jẹ́ pé Facebook lẹ fẹ́ràn láti ti máa wo Ọmọlúkà, ẹ follow page Ọmọlúkà. Tẹ bá ń wò wá, make sure pé o click sórí page yẹn, you like it. Ìyẹn lẹ fi ń fìfẹ́ hàn fún wa. Ẹ̀yin màmá wa dẹ̀ ní YouTube tẹ́ ń wò mí báyìí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé láti ọdún tó kọjá náà tàbí jù bẹ́ẹ̀ lọ, orí 16,900 la wà. Abẹ̀yìn, ẹ jẹ́ ká tiẹ̀ wọ 17,000. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn ń wo fídíò ẹ̀ kàn tí ẹ subscribe sí. Ẹ bá ti wò ó, ẹ tún lọ. Ẹ ràn àwa lọ́wọ́, ẹ bá mi subscribe sí Ọmọlúkà Great TV. Ẹ dẹ̀ mọ àwọn èèyàn pé wọ́n burú, àwọn hackers. Subscription yẹn kò sí nǹkan tó fi ń ṣe yín, kò gbowó yín, kò gba anything yín. Tó kàn wá fún ni pé kán lè máa remind yín anytime tá a bá ní fídíò síta, ẹ̀ lè fi mọ̀. So ìdí nìyẹn, in case tán bá hack account yìí, òun la ṣe ní another account.
Wípé eléyìí o á jẹ́ bíi backup yẹn ní Daily African TV. Tẹ bá search fún Daily African yìí náà, ẹ máa rí. Ẹ lọ bá mi subscribe náà síbẹ̀ so that anytime àgbàdúrà kan attack wa o, but I am not a ICT professional, so a lè ní wọn ò ní attack kan lọ attack kan, bring page kan, bring it down, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Àdúrà mi nìyẹn. So ṣùgbọ́n kéèyàn kírú ẹ bá ṣẹlẹ̀, kó má lọ di pé a lọ ń wò fìfìfì, àmọ́ tá a fẹ́ ṣe òun la ṣe dọ́gbọ́n yẹn náà sílẹ̀. Ẹ bá wa lọ sí Daily African TV, ẹ lọ subscribe síbẹ̀ bẹ́ẹ̀ ṣe subscribe sí Ọmọlúkà Great TV. Ẹ̀yin olóríire tẹ́lẹ̀ ń wò mí nínú TikTok, ẹ má ṣàláì bá mi like. Ẹ mọ̀ pé táwa ń ṣe tiwa nìyẹn. Ẹ follow, ẹ máa like program yìí. Tó bá ti kọ́kọ́ darapọ̀, tó ò tí ì follow mi tẹ́lẹ̀, follow mi, máa follow ẹ padà. If you rub my back, I go rub your back. Bó ṣe wà nìyẹn. If you follow me, I go follow you. If you enter me, I go enter you. If you follow me, I go follow you. So that is how it is. Follow me, máa follow ẹ padà. So ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti darapọ̀ mọ́ mi ní TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí n máa rí ẹ máa tọ́ you. Ẹ ti mọ̀ náà, ẹ máa power tap so that kọ́ máa rí flag. Ẹ̀yin tí Facebook náà, ẹ má jẹ́ kó rí tag. Ẹ jọ̀ọ́, ẹ̀yin YouTube, ẹ pín, ẹ share, ẹ comment, ẹ máa tẹ, ẹ máa tẹ, ẹ máa like, ẹ máa tẹ, ẹ máa like. Ẹ ọ̀pọ̀lọpọ̀ mọ ìtumọ̀ like yẹn. Tẹ́ bá ti ń like, tí wọ́n bá rí pé like yẹn ń pọ̀ sí, most especially ẹ̀yin tẹ́ wà ní YouTube tàbí Facebook, the more bẹ́ẹ̀ bá ṣe ń like ẹ̀ náà ṣe máa máa gbé lọ fún àwọn èèyàn pé a program yẹn, àwọn èèyàn fẹ́ràn ẹ o, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o. Wọ́n máa notify àwọn èèyàn. Bí like bá ṣe ń pọ̀ sí wọ́n ṣe máa máa notify àwọn èèyàn sí. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti ń rọ́wọ́ yín o, ẹ̀yin ti TikTok. God will bless you. Let me continue on the program. Mo sọ, mo ní nǹkan méjì mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. The first thing tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni wípé mo ṣe àwọn àkíyèsí kan lára ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá tá à ń jà takuntakun pé Yorùbá nation ó gbọ́dọ̀ wáyé. Ọmọlólé Akínládé, God will bless you. Thank you so much. Ọláwùyí Moses, oh, I love you too. Thank you, thank you, thank you. Àwọn àkíyèsí tí mo ṣe, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ja ìjà yìí, most especially àwa tá a dúró lórí òtítọ́ àtòdodo, àwọn tí ọ̀rọ̀ ìran Yorùbá jẹ lógún, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ní ìrẹ̀wẹ̀sì ti bá ọkàn wọn. Ìrẹ̀wẹ̀sì yẹn bá ọkàn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ò tiẹ̀ wá fẹ́ gbọ́ sétí mọ́. Ìtorí yẹn ni mo ṣe ní kí n bá yín sọ àwọn ọ̀rọ̀ kan léde, kí n dẹ̀ fún yín ní àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan. Listen to me attentively. Bàbá mi kan ló pòwe, ó ní ohun tó dára kì í ṣọ̀fẹ́. Bàbá mi ló pòwe, ṣùgbọ́n òwe àwọn àgbà ni, òwe ìran Yorùbá dẹ̀ ni. Ohun tó dára kì í ṣọ̀fẹ́. Tí o bá fẹ́ ṣe ohun tó dára, wàá ní àwọn ìpèníjà, wàá ní àwọn ìlàkọjá tó ní agbára. Ìdí tó ṣe rí bẹ́ẹ̀ ni wípé tó o fẹ́ achieve, tó o fẹ́ ṣe, nǹkan tó lógo ni. Bàbá pásítọ̀ yẹn á ní ẹni tí ò lógun kò ní ògo. Tó o bá ní ogun, á jẹ́ pé ò lógo. Ṣùgbọ́n ìwọ tó o ní ògo, ó di dandan kó o kojú ogun, ogun kàbìtì kàbìtì. Orílẹ̀-èdè Yorùbá ní ògo. Ìdí tẹ́ ṣe rí tí ogun pọ̀ nìyẹn. Ìran Yorùbá alógo, òun ni ogun ṣe pọ̀. Ẹni tí ò lógo ni ò kì í lógun. Ẹni tí ò lógun ni kò lógo. Gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin ìyá mi, tí ó jẹ́ wípé lótìtọ́ àti òdodo ní ìran Yorùbá wà lọ́kàn yín, ló jẹ yín lógún bíi tọmọlúkà, torí inú mi ni mo mọ̀ mẹ́mọ́nú ẹlòmíràn.
Ara la mọ̀, a ò mọnú. Ojú aṣebi ènàmẹ̀ ìkálẹ̀ lífọ̀bà kálẹ̀ ló máa ń sọ bẹ́ẹ̀. Ojú aṣebi ènàmẹ̀. Ẹ gbọ́, ṣe rí ìrìn àjò Yorùbá, ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá, ó dàbí ìgbà tí èèyàn rin ìrìn àjò ńlá kan ni. Nínú ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àdojúkọ ló máa rí lọ́nà. Ẹ jẹ́ kí n wá fi ìrìn àjò yẹn wé ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì. Nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì, according to bí wọ́n ṣe sọ, wọ́n ní 40 ọjọ́ ló yẹ kán fi rìn, ṣùgbọ́n fún àwọn ìgbésẹ̀ kan tí wọ́n gbé, 40 ọjọ́ yẹn wá di 40 ọdún. Kì í ṣe àṣìṣe ní ìrìn àjò yẹn fi jẹ́ 40 ọdún. Ìdí ni wípé Ọlọ́run fúnra ẹ̀ fẹ́ kán mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó fẹ́ kán rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí, ó fẹ́ kí wọ́n kọ́ ẹ̀kọ́ kóyè lè yé wọn ní orílẹ̀-èdè tí wọ́n ń lọ. Ọlọ́run fúnra ẹ̀ dẹ̀ ti ní ìpinnu sílẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì fúnra wọn nígbà tó ń jáde. Ọlọ́run tí Ọlọ́run wà fún òun ni láti tọ́ ènìyàn. Guidance. God will guide you through his angels. A máa tọ́ ẹ, a máa tọ́ ẹ. Ó wá kù sí ọwọ́ ìwọ tí Ọlọ́run ń tọ́ láti gbà sí nǹkan tí ẹ̀mí Ọlọ́run bá ẹ sọ tàbí kó o má gbà. Ṣé mo kò oríṣiríṣi ẹ̀mí ló wà? Ẹ̀mí Ọlọ́run wà, ẹ̀mí Sátánì wà, ẹ̀mí ó tún wà. Ẹ̀mí mímọ́. Olùgbà máa wà jà náà ló ń ṣe é. Ẹ bá mi pín kínní náà, ẹ share now. Wetin dey happen, man? Hmm? Make una share am now. Eh? Àkànjí Ọdẹ́wùmí, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Tuálè, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, gbogbo gbà wọ́n dúró tì mí ní Facebook, wọ́n dúró tì mí ní YouTube, wọ́n tún dúró tì mí ní TikTok. Àbá tèmi nìkan náà ni, kò ní bàjẹ́ fún yín láéláé. Let me continue. Ọlọ́run á máa tọ́ ẹ nípa àwọn áńgẹ́lì ẹ̀. Wọ́n máa put ẹ through, wọ́n máa put ẹ through, wọ́n máa fi ọ̀nà, wọ́n máa ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ. Bọ́dẹ̀ ṣe ń bá ẹ sọ ní àwọn tí èṣù náà àti áńgẹ́lì Sátánì òun náà máa sọ tiẹ̀ sí ẹ létí, a máa sọ wípé ẹ báyìí ni tàbí báyìí ni. Tọ́lọ́run bá sọ pé ọ̀nà yìí ni kó rìn, tí Sátánì á sọ pé rárá o, má rìn bẹ̀, ibí ni kó rìn. Atọ́ni ni Ọlọ́run jẹ́, a máa tọ́ ẹ. God will never speak with you. Àwọn tó ń jáde pera wọn ní pásítọ̀ tán lọ́lọ́run bá wọn sọ̀rọ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. God will never speak with you. Ọlọ́run ò ní bá ẹ sọ̀rọ̀. The only thing tọ́lọ́run máa ń ṣe ni pé tó bá fi ìpóhùn nìkan tó fẹ́ bá ẹ sọ, àwọn áńgẹ́lì á darí wọn sí ẹ kan bá ẹ sọ̀rọ̀. Go and deliver this message to this person. According to the Bible, àwọn kan wà tọ́lọ́run bá sọ̀rọ̀ ní ìfojúkojú ní tí wọ́n ń gbọ́ ohùn yẹn, ṣùgbọ́n ìgbàgbọ́ tí àwọn wọ̀nyẹn ní ní àkókò yẹn tí Ọlọ́run fi lè bá wọn sọ̀rọ̀ tán dẹ̀ tẹ́ etí tán gbọ́, ṣérú ìgbàgbọ́ yẹn ṣó sì wà láyé? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa ká tó lè agree pé Ọlọ́run pẹ́ nìkan. Ìwọ tó lọ gun orí ìyàwó oníyàwó onítìẹ̀ sínú ilé, òde gun orí ìyàwó oníyàwó, ìwọ yẹn lọ́lọ́run bá sọ̀rọ̀? Ọlọ́run ò dẹ̀ kì í gbé ibi ìdọ̀tí, kì í dẹ̀ ń gbé ibi rúdurùdu. So mọ̀ yẹn dájú wípé o ti kọ́kọ́ fìyẹn, o ti gbé gbági. So o ti gbé gbági náà. God will never speak with you, but God can send his angels láti lọ jẹ́ iṣẹ́ fún ẹ. Bó ṣe ṣe fún Manoah nínú Bíbélì, ó sọ, ó rán áńgẹ́lì sí Manoah, lọ sọ fún Manoah yìí pé báyìí ni ó máa ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bó ṣe ṣe Fún Joseph ìpè, lọ sọ fún Joseph pé ìyàwó ẹ̀ máa lóyún, kò gbọdọ̀ lé jáde. Bó dẹ̀ ṣe máa lọ rèé, orúkọ báyìí ni kó pe ọmọ yẹn tó bá bí. That is God. There are many àkọọ́lẹ̀ tó ṣó yìí pé Ọlọ́run rán àwọn èèyàn, ó rán àwọn áńgẹ́lì láti lọ deliver message ẹ̀ fún àwọn tó nífẹ̀ẹ́. Now, ó níbi tí mo wá ń lọ. Ọlọ́run jẹ́ atọ́ni. Ọlọ́run á máa tọ́ ẹ gẹ́gẹ́ bó ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ègbé, wọn ò lè ṣe kó má ṣègbé, òun ló bí ìrìn àjò ọmọ Ísírẹ́lì yẹn tó fi di 40 ọdún. Ṣùgbọ́n kì í ṣe àṣìṣe, torí Ọlọ́run fúnra rẹ̀ ti mọ̀ pé 40 ọdún náà fi máa rin ìrìn àjò yẹn, kó má lè ṣe kí ni, kó lè kẹ́kọ̀ọ́, kó lè learn. It is a very simple thing tó jẹ́ pé ẹ̀kọ́ tó yẹ ká kọ́ yẹn láàrin 40 ọdún, Ọlọ́run lè fi kọ́ wọn láàrin 40 ọjọ́ o. Kò ṣòro ṣe fún Ọlọ́run, but nítorí Ọlọ́run ti rí wọn, ó mọ̀ pé erùpẹ̀ ni wọ́n, ènìyàn lásán ni wọ́n, kò bá wọn argue, ó jẹ́ kán rí kó lè yé wọn dáadáa. Now, nínú ìrìn àjò yẹn, ẹ wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn àdojúkọ lọ́tún lósì tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n dojúkọ lọ́nà nínú ìrìn àjò ọ̀hún. Wọ́n gba kòtò, wọ́n gba gegele, wọ́n gba inú omi, alagbalúgbú omi wọ́n gbà á. Nígbà tí wọ́n dé alagbalúgbú omi, wọ́n wo wájú, omi lọ òkun. Wọ́n bojú wẹ̀yìn, wọ́n rí i pé ogun rèé. Ẹ̀yin Facebook, ẹ pín program yìí mọ́ o. Ẹ̀yin YouTube, ẹ dákun, ẹ bá mi pín, kò ní bàjẹ́ fún yín. Ẹ fi Facebook lẹ̀, ẹ fi máa tàwọn lẹ̀. Wọ́n ti ń flag wa, ẹ dẹ̀ ẹ gbéra. Wọ́n tún sọ̀rọ̀, kàkà kí wọ́n fi ìmọ̀ wọn ṣọ̀kan kan pé Ọlọ́run, pé Ọlọ́run gbà wá o. Wọ́n sọ, wọ́n ṣe, Ọlọ́run ò fi wọ́n lẹ̀, torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí tí wọ́n ń ṣe. Ó dìde ìrànlọ́wọ́ fún wọn. Òkun Pupa pín sí méjì, wọ́n kọjá lọ ní ìyàngbẹ ilẹ̀. Àdójúkọ kan ní o. Bíbélì lè má record ẹ̀ fún wa yìí pé wọ́n rí lára àwọn ọmọ Ísírẹ́lì tó parun lọ́jọ́ náà sínú omi. Wọ́n á rí, kò lè ṣe kó má sí, torí ọmọ ìgbé àṣègbè náà ní dandan ni. Ara àwọn àdójúkọ táwọn ọmọ Ísírẹ́lì dojúkọ nìyẹn o, kan tó délẹ̀ lérí. Nígbà tó ń kọjá inú omi, wọ́n gba kòtò, wọ́n gba gegele, wọ́n gun òkè, wọ́n bọ́ sí pẹ̀tẹ́lẹ̀. Àwọn tó ṣàìsàn ṣàìsàn. Ó dé àkókò kan, ebi pa wọ́n. Nígbà tí gbogbo ẹ̀dẹ̀ ń ṣẹlẹ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ń jẹ́ kó wáyé ni. Ó lóye ìgbà tí ebi fi pa àwọn ọmọ Ísírẹ́lì tí wọn ò rí oúnjẹ jẹ, kọ́lọ́run ṣẹ̀ tó wá sọ pé òkè, jẹ́ kí n fún yín lóúnjẹ tẹ́ máa máa jẹ, kó ṣẹ̀ tó pàṣẹ pé kí mánà máa rọ̀. Ebi yẹn pa wọ́n, wọ́n mọ̀ lára, wọ́n kẹ́kọ̀ọ́ wípé ebi rèé, wọ́n mọ̀ lára. Now, after tí ebi lọ, tọ́lọ́run fún wọn ní mánà in a mysterious way, ọ̀nà ìyanu, wọ́n ń jẹ àjẹyó, àjẹṣẹ́kù. Ọlọ́run kọ́ wọn lẹ́kọ̀ọ́ lórí mánà tí wọ́n ń jẹ yẹn. Ó tún ní àwọn ẹ̀kọ́ tí Ọlọ́run fi kọ́ wọn, torí àmọ́ bóyá òótọ́ tàbí bẹ́ẹ̀, but àwa gbàgbọ́ pé n tó dùn mọ́ Ọlọ́run nínú ni. Ọlọ́run sọ pé eléyìí tẹ́ ẹ bá lè jẹ nìkan nínú mánà yẹn ni kẹ́ ẹ lọ bá a bù kẹ́ ẹ jẹ. Èyí tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ní lè jẹ tán, ẹ ò gbọ́dọ̀ bú, kò sì gbọ́dọ̀ di ọjọ́ kejì. Àwọn tẹ́ ẹ bá jẹ tó ṣẹ́kù, ó níbi tí Ọlọ́run ẹ dájọ́ síbi kan. Ó ní ẹ̀kọ́ tí Ọlọ́run fi kọ́ wọn lórí ìrìn àjò mánà. Ó tó tó àkókò kan, ìyà tó bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n, wọn ò rẹ́ran jẹ. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní kùn, wọ́n pariwo. Ọlọ́run tún ẹ̀kọ́ kan lọ́lọ́run tún fi ọ̀rọ̀ ẹran yẹn tó tún fi ṣe fún wọn. Ọlọ́run tún pàṣẹ, ó command àwọn àparò pé ó yá, ẹjọ́ sí wọn, ẹ̀jẹ̀ kan jẹ. Àparò yapa lọ, wọ́n pa àparò, wọn jẹ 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 jẹ, àparò yọ ní imú wọn. Ọlọ́run mọ ohun tó ń ṣe, ó mọ ohun tó gbé dání, ó mọ reason tó ṣe mú ká la gbogbo àwọn ìpèníjà wọn yẹn kọjá, kó ba lè kẹ́kọ̀ọ́, torí ibi tí wọ́n ń lọ ni o. Ó tún tó àkókò kan, wọn lómi ò sí, àárò mi mu, omi tá a mú wọn yóò dáa, àárí pure water mu, omi tó neat, bottle water, gbogbo ẹ̀. Ọlọ́run tún wò wọ́n sùsùsùsùsù lẹ́yìn tán kékékékéké, ó tún gbá àánú dìde. Mósè, àpáta rè, fi ẹgba ọwọ́ ẹ̀ fi kàn án.
Kómi jáde. Ó ní àwọn nǹkan tó ti bẹ̀ jáde. Wọ́n ní Mósè fi ìbínú, ó nu àpáta, omi tún jáde. Bọ́n ṣe sọ, mi ò mọ̀, kò sínú Bíbélì. Wọ́n nígbà tómi yẹn máa fi kanra tún jáde nú àpáta, ó gbé àwọn kan lọ lára àwọn tó ń ké tòtò pé Mósè onírọ́ ni ẹ, kò sí, ò lè ṣe léyìí kẹ̀. Wọ́n lómi yẹn tún jáde pẹ̀lú ìbínú, ó gbé àwọn kan lọ lára àwọn tó, but I don't know bóyá lóòótọ́ nìyẹn tàbí rọ́, bọ́ mọ̀ pé omi jáde nínú àpáta, àwọn ọmọ Ísírẹ́lì tún mu omi. Wọ́n rìn débi tí wọ́n ti rí odi, odi lọ lọ́tún, odi lọ lósì, kò dẹ̀ ṣe é gùn. Wọn ò mọ bọ́n ṣe fẹ́ ṣe é. Wọn ó ní iye ọjọ́, ó ní iye ọdún tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́, tí wọ́n fi ń learn pé kí ni ká ṣe pẹ̀lú odi yìí, kí iye wọn tó sọjí pé báyìí la máa ṣe tí odi yìí fi máa wó lulẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kán rin ìrìn àjò yẹn ni. At the end of the 40 years ńkọ́? Àwọn tó rìnrìn àjò, ìmíì ti kú, ìmíì wà láyé. Àwọn míì tó ń ṣẹ̀ṣẹ̀ bí ńgbà tó ń ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò, wọ́n ti di gìrìpá, wọ́n ti di géńdékùnrin. Àwọn tó jẹ́ géńdékùnrin, ìmíì ti darúgbó, ìmíì ti. Ẹ wo irú Mósè. According to the Bible, nígbà tí Mósè fẹ́ kú, Moses was 120 years nígbà tó fẹ́ kú. So ẹ dẹ̀ wo ìrìn àjò tí wọ́n sọ pé wọ́n rìn kán tó délẹ̀ lérí. Bó tẹ̀ jẹ́ pé Mósè ò débẹ̀, ṣùgbọ́n pẹ̀lú tí Bíbélì sọ, wọ́n ti débẹ̀ tán already. Mósè ò kàn tẹ ibẹ̀ ni, ṣùgbọ́n ó rí, kò tẹ́ ni. So that means pé 40 good years ni Mósè fi bá wọn rìnrìn àjò òun. That is pé tí Mósè bá jẹ́ 120 years nígbà tí oko wọn dé tó kú, ìgbà tí Mósè kú, tó bá jẹ́ 120 years, wọ́n lè fogójì ọdún rìn, ó mì pé 80 years ni Moses nígbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, 80 years. Now, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ fẹ́ bọkàn jẹ́, ẹ má wàá gbàgbé o, nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì tí mo fi ọ̀rọ̀ Yorùbá ń wé yìí, orí kálukú ló wà nínú ìrìn àjò yẹn tó dẹ̀ ń kópa tiwọn. Àwọn tó ń kọrin wà tó jẹ́ pé orin náà fi ń yin Ọlọ́run. Àwọn tó ń gba àdúrà, wọ́n wà lára àwọn tó jẹ́ pé àdúrà ni wọ́n ń gbà. Àwọn tó dúró bí sí ipò àwọn àlùfáà tó jẹ́ àwọn náà ń tún ibi tán yà sí mímọ́ fún Ọlọ́run, tó ń tún bẹ̀ ṣe, wọ́n wà. Mósè dẹ̀ wà gẹ́gẹ́ bí olórí àwọn àlùfáà tí Ọlọ́run ń bá sọ̀rọ̀, tàbí kí a pè ní wòlíì tọ́lọ́run ń bá sọ̀rọ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì. Òun náà di àyè tiẹ̀ mú. Ipò tí Mósè dẹ̀ dì mú ní àkókò tí Mósè ń darí àwọn ọmọ Ísírẹ́lì, ipò tó pọ̀ ní. Mósè ló ń ṣe president, òun ló ń ṣe the priest, òun ló ń ṣe speaker, òun ló ń ṣe minister for gbogbo ẹ̀. Moses ni. Ṣùgbọ́n ìrìn àjò yìí, ìrìn àjò tó ń gbọ́dọ̀ rìn ní bí ìrìn àjò Yorùbá yìí, ìrìn àjò tí Ọlọ́run mọ̀ sí tá a gbọ́dọ̀ rìn ní. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Now, ibi tí mo wá ń lọ ni wípé nínú ìrìn àjò yẹn, ẹ wo ìwọ̀nba kan tí Bíbélì record ní àwọn nǹkan tí ojú Mósè rí. Ojú Mósè rí dẹ́ndẹ́. Moses, àwọn kan títí tó fi dórí àwọn ọmọ ìyá ẹ̀, wọ́n yọ̀ ọ́, wọ́n mock ẹ̀, wọ́n dìtẹ̀. Ṣóun nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ni? Ṣóun nìkan ló lè ṣe ni? Gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá lẹ́nìí, ṣé Bánjí Akíntóyè nìkan ló mọ̀rọ̀ sọ ni? Ṣóun nìkan ló kàwé ni? Ṣé Sunday Ìgbòho nìkan ló lóògùn ni? Àwẹ̀ kò tiẹ̀ lóògùn gan jàre. Ṣóun nìkan ló lágbára? Òun nìkan ló lágbára jù ní? Ṣáwa náà ò lè ṣe ni? Bó ṣe ń ṣẹlẹ̀ nínú Yorùbá nìkan ló. Àwọn kan, nígbà tí Mósè fúnra rẹ̀ ò tí ì announce Joshua gẹ́gẹ́ bí ẹni tó máa take over, àwọn kan ti ń dìtẹ̀ mọ́ Joshua. Ṣóun nìkan ló yẹ kó súnmọ́ Mósè? Ibẹ̀ làwọn kan ti ń gbógun ti Mósè pé ṣé Mósè ló yẹ kó súnmọ́ Ọlọ́run? That is àwọn challenges tó wà nínú ìrìn àjò tó bá máa yọrí sáyọ̀. Ó lógun, that is, ó lógo nìyẹn.
Tó bá gbé ìrìn àjò tó dáadáa ní, you must face a lot of tribulations, challenges. Mi ì rí comment yìí o, ẹ̀yin ti Facebook mọ́, mi ì rí mọ́ o. Let me see your comments, kẹ́dẹ̀ máa bá mi like ẹ̀. So kí wá ní ẹ̀yin tí ì gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a dúró wọ̀nyí la dúró bíi Joshua, ọ̀pọ̀lọpọ̀ wa la dúró bíi Kélẹ́bù, ọ̀pọ̀lọpọ̀ wa la dẹ̀ dúró bíi Dátánì, Kórà, Dátánì àti Abiramu. Ọ̀pọ̀lọpọ̀ wa. Kí ni iṣẹ́ tí Kórà, Dátánì àti Abiramu ṣe? Kórà, Dátánì and Abiram, wọ́n dìde ogun. Kì í ṣàwọn nìkan o, but àwọn ló lead group yẹn. Bí àwọn group kan, wọ́n ní ẹ ṣé Mósè nìkan ni Ọlọ́run bá sọ̀rọ̀ ni? Wọ́n ṣe ọ̀tọ̀ ní kẹ́ ẹ máa ṣe lẹ́yìn, kẹ́ ẹ má gbé kojú Mósè. Wọ́n wá ṣe dójú Mósè pé Mósè o ò lè ṣe anything bí lèmi. Mósè wá wò wọ́n títí tí tó wá rẹ́rìn-ín, òní ó kẹ́lẹ́sì ká mẹni tọ́lọ́run rán. Ó ní tó bá jẹ́ lóòtítọ́ lọ́lọ́run rán òun, ẹ̀yin wọ̀nyí ẹ máa kú ikú ọ̀tọ̀ tẹ́nìkan ò kú rí. According to ohun tí Bíbélì dẹ̀ sọ fún wa, the first earthquake, orí wọn ló ti ṣẹlẹ̀. Ilẹ̀ dẹ̀ là, ó gbé wọn mì tí ò ṣẹlẹ̀ rí. Àwọn èèyàn wà surprise, àwọn míín wárìrì pé àwọn tí ò bẹ̀rù Mósè tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ẹ̀. Síbẹ̀ ìyẹn ò sọ pé ogun parí lọ́jọ́ yẹn fún Mósè o. Ogun sì ń continue, ogun yẹn continue, torí pé kí ni? Wọn ò tí ì débi tí wọ́n lọ. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dúró lórí òtítọ́, kò sí bá a ṣe fẹ́ ṣe é, we must face challenges, torí pé kí ni? N tá a gbé dání, ìrìn àjò tá a rìn, ìrìn àjò tó lógo ni, ìrìn àjò tó lógo ni. Ó di dandan ká ní ìpèníjà, ká ní àwọn àdójúkọ. Ẹ̀yin ni kẹ́ ẹ bá ọkàn yín sọ̀rọ̀ bí Mósè ṣe bá ọkàn ẹ̀ sọ̀rọ̀. A rí àwọn tó dúró ti Mósè láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Ní ìgbà tí Mósè bá ń gba àdúrà sí Ọlọ́run, tó nawọ́ ẹ̀ sókè, ọwọ́ yẹn ò dẹ̀ gbọ́dọ̀ lọ sílẹ̀. Àwọn kan dúró ti Mósè lẹ́gbẹ̀ẹ́, wọ́n di ọwọ́ yẹn mú, whereas Mósè ti ń dàgbà, ọwọ́ yẹn ń ro, kò sí bó ṣe lè gbé dúró, and ọwọ́ yẹn ò dẹ̀ gbọ́dọ̀ wá sílẹ̀. Wọ́n ti Mósè lẹ́yìn, wọ́n di ọwọ́ yẹn mú, ọwọ́ yẹn ò gbọ́dọ̀ wálẹ̀, jẹ́ kó dúró sílẹ̀. Wọ́n wá bá Mósè di ọwọ́ yẹn mú lọ́tún, wọ́n bá dì í mú lósì. Wọ́n dúró tì í, wọ́n dẹ̀ rí i pé wọ́n achieve ohun tó yẹ ká achieve. Ibẹ̀ làwọn kan ti jóye kó ṣàbàjẹ́ kó wó. Níbi tí Mósè ti lọ gba òfin, kí Mósè tó sọ̀kalẹ̀ láti ibẹ̀, àwọn kan ti di ọ̀tẹ̀, including ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ bàbá Mósè, ọmọ èyí rẹ̀, ọmọ àbá rẹ̀, ọdẹ bá wọn dẹ̀tẹ̀ mọ́. Wọ́n dìtẹ̀ yẹn, wọ́n wá lọ gbé ère, wọ́n dá gold wọn jọ, wọ́n fi mọ ère sílẹ̀ pé ẹ jẹ́ ká máa sìn, tí Mósè bá dé kò ní rí kò yàn sí mọ́. Ọ̀ bóyá ó dẹ̀ ṣeé ṣe kó tiẹ̀ ti kú sọ́run, ká má gbúròó ẹ̀ mọ́, ó lè má wà mọ́. Ẹ ọpẹ́ ní fọ́lọ́run wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ ère yẹn, wọ́n ń bẹ̀ẹ́, wọ́n ń bọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọrin fún, wọ́n bẹ̀rẹ̀ sí ní jóyíká, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe. Nígbà tí Mósè yọjú, inú bí ọkàn ẹ̀ bàjẹ́, ó fọ́ wàhálà òfin yẹn, ó fọ́ mọ́lẹ̀, ó bínú sódì. Táwọn oníwàásù tó bá máa sọ fún yín, wọ́n ní Mósè jẹ́ onínú fùfù, pé ẹni tó máa ń bínú ni. Bọ̀dá bá wo ìtàn Mósè náà, á rí i pé lótìtọ́ àtòdodo, onínú fùfù èèyàn ni. Torí ìtàn Mósè sọ pé ó rí àwọn ọmọ Ísírẹ́lì méjì tó ń jà, ó lọ bá wọn pé kí ló dé tẹ̀ ń bára yín jà? No, ó rí tí ọmọ Egypt tó fìyà ń jẹ ọmọ Ísírẹ́lì, ó lọ bá. Bíbélì ló gbà tó béèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé o, má fìyà jọ gbẹ́ni yẹn. Wá sọ fún pé àbúrò ẹ̀ dà pé inú bí Mósè sódì, ó kì í mọ́lẹ̀. Bíbélì sọ pé ó sì lù pa, ó lù pa tán, tún bẹ́ẹ̀ rí ẹ̀ pé k'anybody máa mọ̀. Àwọn ẹbí ẹ̀, àwọn ará ẹ̀, àwọn tó torí wọn jà, àwọn ló tún pariwo ẹ̀ síta pé ńgbà Mósè tí ó fẹ́ wá pa àwa náà bọ́ ti pa ará Íjíbítì tó pa lánàá ni, ọ̀ sì sọ́ra rẹ̀, àbí ta ní fi ọ́ jẹ olórí lé wa lórí? Ara àwọn challenges Mósè arí bí onínú fùfù, ó bínú, ó la wàhálà yẹn mọ́lẹ̀, Ó fọ́ gbogbo kíní gold wọn, ó bà gbogbo ère yẹn jẹ́. Challenges. Wọ́n dé odi Jericho, ọ̀tọ̀ ni wọ́n dé odò Jọ́dánì, lóríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ kí gbogbo wa understand ni wípé àwọn ọmọ Ísírẹ́lì ṣe kí ni o? Wọ́n délẹ̀ ìlérí yẹn, wọ́n wọ ibẹ̀. Bí wọ́n ṣe wọ ibẹ̀, Ọlọ́run sọ fún pé this is the land. Wọ́n wá mú ilẹ̀ yẹn gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. Wá pín ti oníkálukú, tí ẹ̀yà ó pín fún wọn, pín ti ẹ̀yà yìí, pín ti ẹ̀yà yìí, pín ti ẹ̀yà yìí. Ó ní ẹ máa bí sí nínú ẹ̀, ẹ máa rẹ̀ sí ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. Ọmọ Yorùbá tòótọ́ tó finú fíndọ̀, tó fi tọkàntọkàn dúró lórí ọ̀rọ̀ Yorùbá nation, ẹ má rẹ̀wẹ̀sì rárá rárá. Ẹ má jẹ́ kí ìpèníjà tàbí àdójúkọ kọ̀ọ̀kan, ẹ má jẹ́ kó ba ọkàn yín jẹ́. Ẹ gbọ́dọ̀ dúró. Ẹlòmíì gbàgbọ́ yí pé torí pé mò ń dá owó, mo ti ń ṣe Yorùbá nation nìyẹn. O lè dá millions, kí millions yẹn wọgbó, àti wọ àti millions yẹn, kó o má rí èrè kankan lọ́dọ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ó ti bẹ́ẹ̀ lórí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó dẹ̀ lè má dá 10 kọ́bọ̀, kó jẹ́ àníyàn ọkàn ẹ tó fi ń ṣe Yorùbá òun níwọ̀nba tó ń ṣe yẹn, kọ́lọ́run ti ní ẹ̀san onílàádá olóore ńlá tọ́lọ́run ti pèsè sílẹ̀ fún ẹ tó fẹ́ san fún ẹ, tó lè má ní kọ́bọ̀ tó fẹ́ contribute sí Yorùbá nation, because majority àwọn tó ń pariwo, tó jẹ́ pé àwọn ganan dúró síbi tí gbogbo ẹ ti dàrú lẹ́nìí, tẹ́ ẹ bá máa rí wọn, wọn àti dáwó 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 àti dáadáa àti tṣetṣetṣe, wọn kàn ń gbowó wa. Ó lè dá millions, kó má ní èrè onílàádá kankan lọ́dọ̀ Ọlọ́run. Kí a dẹ̀ rí èèyàn tí ò dá ₦1 tó finú kọ́ ọkàn kan tó fi dúró, tó dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn lọ, tí Ọlọ́run dẹ̀ máa san ní ẹ̀san onílàádá ju ìwọ tó dá millions lọ. That is God for you. Òun náà fi sọ fún ẹ wípé ènìyàn mi wojú Ọlọ́run ló ń wọkàn mi, láì ṣàwáwí máa fẹ́ ọ ju ọ̀run lọ. Báyé ń gbé mi sókè sódò, tìwọ ní mo ṣe, ọ̀tá mi jagun lásán. Olúwa ló ní ìgbẹ̀yìn o, ìgbẹ̀yìn wa á dára lójú àwọn àbànìyàn jẹ́ o. Òkùnkùn ṣú, bẹ́ẹ̀ ni mọ́lẹ̀ ń tàn o. Ọ̀tá ò lè pa gógó, àbínú ẹni kò má lè pa kádàrádà o. Ọ̀tá mi jagun lásán, Ọlọ́run ló ní ìgbẹ̀yìn o, ìgbẹ̀yìn wa á dára lójú àwọn àbànìyàn jẹ́ o. Yẹn gan o, orin yẹn nìkan gan is a lesson to you. Ọ̀tá ò lè pa gbogbo, abínú ẹni ò lè pa kádàrádà. Ọ̀tá kàn ń gbógun lásán, wọ́n kàn ń jagun ẹnu lásán ni. Ọlọ́run ló ní ìgbẹ̀yìn. Ìgbẹ̀yìn dẹ̀ máa dára lójú àwọn abatẹnijẹ́. Àwọn abatẹnijẹ́, irú ìyá tó pera ẹ̀ ní ìyá tán lọ gbé wá pé kó wá ba bàbá Akíntóyè lórúkọ jẹ́, ojú òrírú ẹ̀ rí. Ìgbẹ̀yìn lójú, ìgbẹ̀yìn lójú. Ọlọ́run á sọ oníkálukú lẹ́san iṣẹ́ tó bá ṣe. Ẹ̀yin tẹ́ ẹ fi ọkàn kan inú kan ṣe, ẹ̀yin ni kẹ́ ẹ dúró. Ẹ má lábẹ́ bó ti wù kó rí, don't allow anything to burden your mind, to discourage you. Débi tí wàá sọ pé, "Ah, mo regret pé mo ṣe Yorùbá nation." Nǹkan yẹn máa push ẹ dé stage yẹn pé kó sọ. Ó push mi dáadáa pé mo fẹ́ sọ wípé mo regret pé mo wá ṣe Yorùbá nation. Ẹ̀bùn tí mo ní, tí bá channel ẹ̀ síbi mi, ẹ̀yin tá à ń wò mí, ẹ mọ̀ náà. If I venture into comedy, mo mọ tí màmá make mi fi sọ àsọdùn. Majority àwọn tó wà ní comedy industry lẹ́ni, they cannot withstand me. Ọlọ́run ni ẹ̀bùn, Ọlọ́run ni, it is God.
Ó fún mi ní. I am talented. Èmi fúnra mi mọ̀. Tí n bá channel tí mò ń gbogbo ilé egungun mi, tí n bá tí mo fi ń ṣe ọ̀rọ̀ Yorùbá, tí n bá channel sí, bó tẹ̀ jẹ́ comedy, bó tẹ̀ jórin, I'm a musician, I sing. Ẹ mọ̀, orin mi pọ̀ rẹpẹtẹ. Tó bá fẹ́ gbọ́ orin mi, request for it, máa fún ẹ. Mo lè fún ẹ tó 10 tracks àwọn orin tí mo ti kọ. Wàá gbọ́ fáìdà, ó dùn kò dùn, màá ṣáà máa sọ. Mò ń kéwì, mò ń kọrin, I dey do comedy. Tí n bá focus, tí mo tọ̀ síbì kan, ìtọ̀ mi á hó, ìtọ̀ mi á hó. So ó lè ní ìdojúkọ tí wàá fi sọ wípé mo regret pé mo ń ṣe Yorùbá Nation. Ó sọ àwa ìdè level yẹn pé ká sọ, but we can't. Àwídà ìwí, ẹ̀yin kan báyìí, ẹ kóra jọ, ẹ ṣèbó ń powó, ṣèbó rówó, ó ń powó rówó. Ọ̀kadà ni mò ń gbé kiri. Ó ń powó rówó, kọ́lé 10. Ilé onílé ni mò ń gbé. Mo ṣe park débi báyìí, ẹ ti pósù kan o. Gbogbo yín ni mo ṣàlàyé fún ìgbà tí mo ṣe kó débi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́run lò tó fún mi lówó tí mo fi ṣe wallpaper. So what are we talking? Tí n bá focus lórí iṣẹ́ tí mo mọ̀ ọ́n ṣe, sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo mọ̀ ọ́n ṣe, kí n focus. Àwọn wòlíì àgbà, macaroni, gbogbo wọn, they are not up to wọn ò, àwọn náà ò lè ní kí n lọ jòkóó. Ọpọlọ náà lò wọ́n fi gbé nǹkan ṣe kalẹ̀. I will sit down and can do the same. Wọ́n mọye tán mú jáde lọ́dún, wọ́n mọye. Ẹ lọ wo mọ́tò tí gbogbo wọn lò, àwọn ọkọ̀ bọ̀gẹ̀ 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 ní tó wù wọ́n náà lò. Àwọn mọ́tò 40 million, 80 million náà ń gùn gbogbo wọn. Ẹ lọ wò wọn, I saw them. Ọ̀hún ìsọ̀pọ̀ ọ̀rọ̀ wọn ní mi ò jí sòrò wọn o. Ọlọ́run ló fún wọn ní ọ̀nà tí wọ́n pé ẹgbàá, wọ́n dẹ̀ gbà nǹkan fẹ́ ni. Kọ́lọ́run jẹ́ kó máa dàgbà sí i, kán dẹ̀ máa tẹ̀síwájú sí i, kọ́nà wọn má dì í. Ìwọ̀nba tèmi náà dẹ̀ ń gbà yìí, Ọlọ́run mi lòun á sọ mí lẹ́sàn ẹ̀. Má wọ̀ tún má wọ̀ sí. Keep it on. And that is what I'm telling you now. Ìwọ tó dúró lórí òtítọ́, màmá mi Ewétúgá, dúró, má jẹ́ kí ohunkóhun kó mi ọkàn ẹ. Ọmọlolú Akínládé, Eunice Owólabí, Isaiah Michael, Akínbọ̀dé Títílayọ̀, ẹ dúró gbọ̀ngbọ̀n. Ẹ rí i pé tẹ́ bá dúró, Ọlọ́run máa san yín ní èrè onílàádá. Kò lè ṣe kí ìdojúkọ má sí. Àwọn ọmọ Ísírẹ́lì ní ìdojúkọ. Ẹ wo ilẹ̀ tí Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì tó sọ pé ilẹ̀ tó ń sàn fún wàrà àtoyin. Mi ìwà mọ̀ bóyá wàrà àtoyin yẹn ti sàn, ó ti tán, torí táwa gbọ́ ni pé lẹ́nìí ní ilẹ̀ Ísírẹ́lì, tẹ́ bá fẹ́ gbin nǹkan lásán bẹ̀, irrigation ni o, wọ́n máa fa omi ni. Wọ́n ń gbin nǹkan sórí ilé, wọ́n á fa omi débẹ̀. Ṣùgbọ́n ẹ wo ilẹ̀ tọ́lọ́run fún wa tó ń sàn fún wàrà àtoyin. Eléyìí tó tiẹ̀ ń ṣàn nílẹ̀ Yorùbá kọjá wàrà, ó tún kọjá oyin, ó dùn ju wàrà lọ, ó tún dùn joyin lọ. Tó o bá da àgbàdo sílẹ̀ níbi tẹ́ ẹ ti ń wẹ̀, tómi ń ṣàn gbà kọjá, tó o bá da àgbàdo sí tòsí ńbẹ̀, kó o tó ṣẹ́jú, ó máa hù, bọ̀kùà bọ̀kùà ló máa yọ. Ẹ̀yìn ilé wa, à ń gbiṣu síbẹ̀, agbó ata adẹ̀ arí. So Ọlọ́run kẹ́ wa ní gbogbo ọ̀nà. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run fẹ́ wa ju ilẹ̀ Ísírẹ́lì lọ. Ó gba ẹnu mi ní gbogbo ọ̀nà. Mo lè challenge àwọn tó kọ Bíbélì pé ẹ wá, Ọlọ́run nífẹ̀ẹ́ ìran Yorùbá ju àwọn ọmọ Ísírẹ́lì lọ. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá à nífẹ̀ẹ́ ara wa, then a ní agídí ọkàn ju àwọn ọmọ Ísírẹ́lì lọ. Àwọn ọmọ Ísírẹ́lì lágídí, ṣùgbọ́n agídí tó ń lò kò tó agídí tí àwọn ọmọ Yorùbá ní. Then àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ọmọ Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn. Àwọn tó fìyà jẹ wá nìyẹn tó fi dàbẹ́ ni pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa. Kò sí orílẹ̀-èdè ní àgbáyé tí Ọlọ́run fẹ́ràn tó ìran Yorùbá. Wọ́n bá sọ pé èèyàn ní ọpọlọ, wọ́n bá sọ pé tẹ́ ẹ bá dórílẹ̀-èdè, ẹ máa gbọ́ Yorùbá, tẹ́ ẹ bá débí Yorùbá, ibi Yorùbá, tọ̀hún Yorùbá. Kò síbi tí ẹ bá dé láyé, mi ò mọ orílẹ̀-èdè yẹn, ẹ bọ́ ọmọ Yorùbá tó ń fi ọpọlọ ẹ̀ tán lò ó, tó ń fún wọn ní àwọn idea tó lè fi so orílẹ̀-èdè wọn tó fi máa dáa.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àgbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. I am only trying to encourage you all. Ó rí bí eléyìí ni, never be discouraged. Nǹkan tó bá máa dáa, ó máa ń tò ní. Tẹ́ bá tẹ̀lé tí Bíbélì náà sọ, ó dé stage kan, àwọn ọmọ Ísírẹ́lì láwọn fẹ́ padà, ẹ jẹ́ ká padà síbi tá a ti ń bọ̀ o, ó ti sún wa, àṣe mọ́ o, àlọ́ mọ́ o, àlọ́ àgbà orílẹ̀-èdè wa mọ́, àṣe Israel nation mọ́ o, àwọn afẹ́ padà síbi tá a ti ń bọ̀ o, ebi ò pa wá ń bẹ̀ o, ìyàn ò yà ọ̀dà wá o, wọ́n ti ẹ̀ fi ìyà ń jẹ wá gan síbẹ̀, wọ́n fún wa lóúnjẹ o, wọ́n ṣe o. Bẹ́ẹ̀ yìí gan ṣe sọ, ẹ já padà sí Nàìjíríà o, wọ́n ti ṣe o, eléyìí tó ń ṣe rádaràda, kákúkú máa ṣe Nàìjíríà wa, ó ti sún mi, mi ò ṣe mọ́. Pẹ̀lú bó ṣe pariwo yẹn tó, wọ́n délẹ̀ lérí yẹn o. Bíbélì sọ bẹ́ẹ̀ pé wọ́n débẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ó ní mo ṣe kọ́kọ́ play track tí mo kọ́kọ́ play lákọ̀ọ́kọ́ yẹn, tí mo fi sọ pé gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ yìí pé ìwà ṣẹ́rí ọ̀pọ̀, mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín. Àwọn míín wà tó jẹ́ pé ìwà wọn náà fi ń ba ìrìn àjò yẹn jẹ́. Ní ti naturally, wọ́n nífẹ̀ẹ́ ìrìn àjò Yorùbá. Ọ̀rọ̀ mi ò yé yín pé èèyàn fẹ́ ẹ̀yà ẹ̀ lóòótọ́, wọ́n fẹ́, ṣùgbọ́n ìwà ọwọ́ wọn ó ń ba ìrìn àjò Yorùbá, ó ń bàjẹ́. Honestly, ṣe rí pé ìyàtọ̀ wà nù méjèèjì? It is true you love. Fún àpẹẹrẹ, ṣé ká sọ yí pé sister wa ṣe yẹ pé bẹ́ẹ̀, ṣé ká sọ pé kò fẹ́ràn Yorùbá nation? Ní tèmi o, mo mọ̀ pé ó fẹ́ràn Yorùbá nation, ṣùgbọ́n ìwà tó ń hù, ó ń ba Yorùbá nation jẹ́ tí ò dẹ̀ mọ̀. Either ó mọ̀ tàbí kò mọ̀, èmi jẹ́ gbàgbọ́ pé ó mọ̀, torí tó bá mọ̀, kò ní ṣe. Ìwà tó ń hù, ó ń ba èèyàn tó yẹn jẹ́, àtàwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìfẹ́ yẹn wà lọ́kàn wọn lóòótọ́, ṣùgbọ́n ìwà wọn tí wọ́n ń hù, ó ń ba ìrìn àjò Yorùbá nation jẹ́. So kóníkálukú kó yẹ ìwà ọwọ́ ẹ̀ wò, yẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ wò, wo ìwà ẹ pé ìwà tí mò ń hù, ṣó ń ran ìrìn àjò yìí lọ́wọ́ kó tẹ̀síwájú ní tàbó ń bàjẹ́? It's a very simple question you need to ask yourself. Láti round up àtótónu mi, kí n tó wá jábọ̀ iṣẹ́ yẹn fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òtítọ́ àti òdodo, èmi fi tọkàntọkàn bẹ̀ Ọlọ́run ni wípé a ṣàlàbò lé yín lórí. Ẹ ní kábàámọ̀ lórí àwọn ọmọ tẹ́ ẹ bí, lórí ohunkóhun tẹ́ ẹ bá dáwọ́lé, ẹ ní kábàámọ̀. Àwa tá a dúró lórí òtítọ́ àtòdodo, tó o bá wà lára wọn, jẹ́ kí ẹ̀rí ọkàn ẹ kó máa jẹ́ ẹ. Tí n bá sọ pé àwọn tó dúró lórí òtítọ́, mi ì sọ pé àwọn tó dúró sọ́dọ̀ bàbá Akíntóyè o, mi ì sọ pé àwọn tó dúró sọ́dọ̀ Sunday Ìgbòho o, mi ì sọ pé àwọn tó dúró sọ́dọ̀ Onítìrí o. Mo ń sọ èyí tó jẹ́ pé látọkàn yín ní ti òtítọ́ àti òdodo lẹ nífẹ̀ẹ́ Yorùbá ẹ̀dẹ̀ ẹ. Tó o bá fẹ́ràn Yorùbá, you will ready to endure. Wàá fẹ́ ní ìpamọ́ra pé kó má bàjẹ́. Ṣùgbọ́n ìwọ tó kọ̀ tó fẹ́ ní ìpamọ́ra pé tó bá lè bàjẹ́ kó bàjẹ́, ó fẹ́ràn Yorùbá. Tó bá sọ fún ẹ pé ó fẹ́ wò tanra ẹ̀ ni. If truly you love Yorùbá nation, you will endure for Yorùbá, you will tolerate for Yorùbá. Wàá ní ìpamọ́ra, wàá tolerate ẹnìkejì ẹ pé kó ṣáà má dàrú, kó má bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró pé kó má bàjẹ́, ó lè jọ́dọ̀ màmá Onítìrí ló wà, ó lè jọ́dọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ àbí bàbá wa Akíntóyè ló dúró sí. Ọlọ́run, mo ti sọ, ojú àṣebí ènàmẹ, Ọlọ́run ló mẹni tó dúró lótìtọ́ lára àwọn tó ń tẹ̀lé bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ, Lára àwọn tó tẹ̀lé bàbá wa Akíntóyè, àwọn ọ̀bàyéjẹ́, ọ̀bàlújẹ́, wọ́n wà ńbẹ̀. Àwọn ìkà, wọ́n wà lára àwọn tó dẹ̀ jọ ń rìnrìn àjò yẹn, tó dẹ̀ jẹ́ pé kó bàjẹ́ kó bàjẹ́ ló dúró fún. Náà ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe mo parọ́? Wọ́n wà pẹ̀lú wọn, tó dẹ̀ jọ máa máa jẹ, tájọ máa mu, tó dẹ̀ ń rìn, ẹ̀ẹ́dẹ̀rù kan wà lọ́dọ̀ wọn. So ṣé ká máa gbàdúrà fún wọn ni? A lè gbà á bá a gbàgbé ìpè láyé sí. Adẹ̀rẹ̀ àwọn tó wà lọ́dọ̀ Onítìrí bákan náà, ìgbàgbọ́ tí wọ́n ní pé Onítìrí òtítọ́ ló ń ṣe. So therefore, àwọn náà orí òtítọ́ làwọn dúró lé lórí pé Yorùbá gbọ́dọ̀ dúró. Bó bá jẹ́ ní làṣírí tú sí wọn lọ́wọ́ pé irọ́ lónítìrí ń pa fún wọn, ẹ̀ discover pé wọ́n á kúrò ńbẹ̀ pẹ̀lú rọrùn pé rárá, torí pàtí ẹ̀ ti rí òtítọ́ yìí, àbá ẹ̀ sí mọ́. Irú àwọn bẹ́ẹ̀ wà tó jẹ́ pé òtítọ́ àti òdodo ìran Yorùbá ni wọ́n fẹ́ràn, kì í ṣe ẹnikẹ́ni. Àwọn eléyìí lè ní bẹ Ọlọ́run fún pé kọ́lọ́run bá mi san wọ́n lẹ́san, ẹ̀san rere, ẹ̀san onílàádà lórí wọn, lórí àwọn ọmọ tó bá bí. Ẹ̀yin tẹ́lẹ̀ dúró kó bàjẹ́ náà, Ọlọ́run náà tó san yín lẹ́san. Àtòrè àtìkà, ìkankan kì í gbé. Bàbá Ògúndé náà kọ́ lórí bí mo ṣe gbọ́ kọ́tẹ́ ẹ̀kan ní àtòrè àtìkà ìkan kì í gbé, ṣùgbọ́n oore ló pé ara mi, ẹ má má jẹ́ ká ṣèkà, ṣùgbọ́n ṣá o, oore níwọ̀n o, níwọ̀n níwọ̀n lóhun gbogbo, níwọ̀n níwọ̀n lóore ayé, oore níwọ̀n o. So mo kàn fi kọrin ni o, oore ló pé, ìkà ò pé, ṣùgbọ́n àtòrè àtìkà kò séyìí tó ń gbé. Bó o bá ṣe rere, wàá jèrè ẹ̀. Bó o bá ṣèkà, wàá jèrè ẹ̀. You will definitely reap it. Mo ti fẹ́ jíṣẹ́ tí wọ́n rán mi o. Ìròyìn yàjóyàjó tí mo sọ yẹn, mo ti fẹ́ jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní TikTok, ẹ bá mi sáré like ẹ̀ kíákíá. Ẹ jẹ́ n rí like yín, ẹ jẹ́ kí n rí like yín, ẹ jẹ́ hit two. Ẹ ò ẹ di hit two. Lateef Ọlámídé, kò tiẹ̀ lè bàjẹ́ fún ẹ láéláé. Ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí, nígbà tẹ́ ti pariwo ẹ owó náà ń gbà o, owó ẹ má fún wọn, ẹ má ṣe mọ́, ẹ ṣáàdẹ̀ fún wa, àsìkú iṣẹ́ ń tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ràn Ọmọlúkà, ẹ má fi lẹ̀. Ó kéré ní sọ ní dáhùn bẹ́ẹ̀ ṣe rọra ń fún wa tíntín yẹn, ẹ má dáwọ́ ẹ̀ dúró. Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ pé ọmọ mi yìí o, ó ń tẹ̀síwájú nínú iṣẹ́ mi, data là ń lò láti ẹ̀dúpẹ́ lọ́wọ́ màmá àbámọ́rí data lò lé ní ìyá wa kan ló send data ₦10,000 sí wa pé ká sáà rí yẹn lò. Ẹ̀dẹ̀ mọ́ náà wọ́n ó mú ní ń rè ní tá à ń lò rè. Ẹ ti rí, ẹ má bínú, ẹ lè má rí gbogbo ẹ̀ orí kí ni router tá à ń lò ní. Ó mú ní fífífífífí 20,000 láàárín ọ̀sẹ̀ kan ó ti parí. So Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ o, abẹ̀yìn ni o. Ẹ̀yin tẹ́lẹ̀ ń búyàn, ẹ bá fẹ́ bú wa pé àtọ̀rọ̀ bára dédé ni ọ̀sàjà ọ̀yájọlè nígbà ẹ bá rí wa pa lọ ń jalè tán, káwọ́ káwọ́ wa sókè tán, kó wá ń kọ ọmọ sí ẹ mọ̀ pé àṣọ lè bọ̀ bọ́ òun ẹ ń jalè ló bọmọ jẹ́ o. Iṣẹ́ làwa ń ṣe nínú ìrìn àjò Yorùbá Nation and it continues. Mo ń sọ ẹ̀yin tẹ́ ẹ̀ ń kánjú, ẹ̀ ó yẹ ká ti gbà, ẹjẹ́ ò lẹ́fẹ́ tó gbà, ẹ kìíní kan kì í ṣe gáràjì lẹ́fẹ́ gbà, orílẹ̀-èdè, a nation. Kí ni nọ́mbà àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó ń gba ilẹ̀ Ísírẹ́lì? Kí ni tó ta gbogbo wọn? Are they up to 2 million? Wọn ò tó bẹ́ẹ̀. But àwa ń sọ̀rọ̀ eléyìí tá a fẹ́ gbà, we are talking of more than 70 million. Ẹ máa ń sọ fún mi pé 60 million, èmi máa ń sọ fún ẹ má máa sọ bẹ́ẹ̀. Mi ò sọ̀rọ̀ àwọn tó wà lókè òkun, àwọn tó wà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ṣe proper census, ẹ mọ̀ yìí pé population ilẹ̀ Yorùbá ó ju 70 million lọ. We must continue. Ẹ ní láti kánjú. Ìta nílò láti ṣe ni ká ní eléyìí tó ń pè ní plan, proper plan ní kẹ́ ẹ ní. Ẹ jẹ́ kí ìmọ̀ kó ṣọ̀kan, kẹ́ dẹ̀ ní plan tó dáa. Tí ìmọ̀ bá ṣọ̀kan, tí plan tó dáa wà, ìrìn àjò 40 ọdún yẹn ó lè dógójì ọjọ́. Ìrìn àjò 40 ọdún, Ọlọ́run lè sọ̀dọ̀ ọdún 4, within 4 years káàkiri wọn tàbí àti. That is how God does things. Bó ṣe ń ṣe nǹkan ẹ̀ nìyẹn.
Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan. Àgbà garage, àdẹ̀gbà ìlú kan, orílẹ̀-èdè là ń sọ nípa, a nation that will be the fourth largest in the whole Africa in terms of population. Ẹ mọ̀ pé kì í ṣe orílẹ̀-èdè yẹpẹrẹ, kì í ṣe orílẹ̀-èdè kékeré. A nation that will be larger or bigger in terms of population than Canada, because Canada is about 40 something million. Canada, 40 something million ni wọ́n. Àwa a máa wọ 70 nígbà bá declare orílẹ̀-èdè wa, a ti tóbi ju Canada lọ in terms of population. So ẹ mọ̀ pé kì í ṣe gáràjì. Tó o bá jẹ́ ẹni tó ní ọpọlọ, tó láròjinlẹ̀, tó wá expect pé ọ̀la ló fẹ́ gba Yorùbá nation, á jẹ́ pé ọpọlọ ẹ ò ṣiṣẹ́ mọ́ nìyẹn. Mi ò sọ pé kò sí ní tí Ọlọ́run ò lè ṣe o. I believe in miracle, but ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Plan very well, plan properly. Ẹ gba gáràjì. Kódà àwọn tó ń gba gáràjì gan, odidi ọdún 2, 3 wọ́n plan yẹn. Ìgbà tí bàbá, kí ló ń jẹ́, ṣé Dáìdì Mata ló, ìgbà tí Dáìdì Mata tó kúrò, tó wà lórí chairman ní gáràjì, tí Dáìdì Mata wà ní chairman ní gáràjì, wọ́n wá àwọn tó fẹ́ take over lọ́wọ́ ẹ̀, wọ́n ti ń ṣèpàdé. Ọdún tí Dáìdì Mata wọlé sínú gáràjì gangan gangan, ọdún yẹn làwọn wọ̀nyẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé. Mo ní kan nínú wọn tó jẹ́ bàbá fún mi, ó ti dágbére sí i, kọ́lọ́n kó dẹlẹ̀ fún, ó ti kú sí i o. Tí màá lọ bá nígbà yẹn, mo ń ṣe program nínú rédíò, á sanwó fún mi kí n báwọn máa kíyàn nínú rédíò, tí màá lọ bá, tí màá lọ gba owó káàdì yẹn lọ́wọ́ ẹ̀. Kán ti plan báwọn ṣe máa take over gáràjì nìyẹn o, kì í ṣe orílẹ̀-èdè o. That around 20 something, but I think maybe 2013 sí 2014, mò ń ṣe program ní Breeze FM nígbà yẹn nínú rédíò. Màá lọ bá wọn, màá lọ gba owó káàdì, màá wá jókòó tí wọ́n, mo lè bá wọn ṣeré díẹ̀ kó tó di pé mo kúrò ńbẹ̀. Ibẹ̀ ni mo ti rí gbogbo àwọn àṣírí tí mo ti mọ bó ṣe ń lọ. Wọ́n ti ń plan bọ́n ṣe fẹ́ gba gáràjì lọ́wọ́ bàbá Dáàdì Mátà. Gáràjì nìyẹn o, kò dẹ̀ tí ì lọ ọdún 2 o nígbà tí mò ń sọ yìí o. Ok, nígbà tí irú yẹn bá ń ṣẹlẹ̀, mélòó mélòó ní odidi orílẹ̀-èdè? Ọlọ́run ti fi àṣẹ sí ògùn wa, ògùn wo èèyàn dá. Ọlọ́run ti fi fún wa, Ọlọ́run ti approve ẹ̀. Àwa ni ká ṣiṣẹ́ tó wọ̀ọ̀sẹ̀, àwa ni ká ní plan bá ṣe máa wá gbà á. Ọlọ́run ti ẹ mọ ọdún tí Ọlọ́run ti approve orílẹ̀-èdè fáwọn ọmọ Ísírẹ́lì ni. Kán tó bí ẹni tó dá orílẹ̀-èdè yẹn lẹ̀ lọ́lọ́run ti approve orílẹ̀-èdè wọn, torí gbà tí ìyá wọn lóyún sínú, ó sọ pé olórílẹ̀-èdè méjì lélẹ́yìí o, orílẹ̀-èdè méjì. Ó ní kan, ó ní ó máa, ó ní wọ́n máa gbúgbú ẹ̀ láyé àtọ̀run, ó ní wọ́n gbọ́. That is Israel. Ìgbà tákòókò tó ṣèbí Jacob nìyá àti bàbá sọ, ńgbà tó tákòókò, Ọlọ́run fúnra ẹ̀ sọ fún wa, orúkọ ẹ̀ gbọ́dọ̀ change kúrò ní Jacob, ó di Israel, Israel. And today ńkọ́, ó di orílẹ̀-èdè ńlá. Ọlọ́run ti approve ẹ̀. Ìran Yorùbá, Ọlọ́run ti approve orílẹ̀-èdè tiwa náà. Ẹ má jẹ́ kó yẹn jọ yín lójú. Don't be surprised, don't be, ẹ má dá òótọ́ ẹ̀. Àwa ni ká rìn ìrìn. Bọ́lọ́run ṣe pé Mósè, bọ́lọ́run ṣe pé àwọn ọmọ Ísírẹ́lì pé àkókò títún, ẹ jáde kúrò lóko ẹrú, ẹ máa lọ lé yín, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe kàn sí gbogbo wa o. Tí wọn ò bá mọ̀, èmi mọ̀ yìí pé Ọlọ́run mọ̀ ọ́ mọ̀ sọ pé àkókò ti tó ni, because rate táwọn ọmọ Yorùbá fi mọ́ra wa láàárín ìgbà tí a bẹ̀rẹ̀ ariwo Yorùbá nation yìí, ó jẹ́ kémi mọ̀ pẹ̀lú ẹ̀rí àrídájú pé Ọlọ́run sọ fún wa pákòkò ti tó ni. Èmi ń rí ọ̀pọ̀lọpọ̀ náà bíi tèmi ló rí tí wọ́n dẹ̀ dìde. Mi ì mọ Tẹ́ni ọmọ ológo rí, mi ì mọ Dára rí, mi ì mọ Ọláyọmí Kóìkí rí, mi ì mọ bàbá àròpọ̀ rí, kódà bàbá Akíntóyè mi ò mọ̀ rí, Sunday Ìgbòho mi ò gbórúkọ ẹ̀. Gbogbo àwọn ìfún lẹ́ni nínú Yorùbá nation, I don't know them. 4, 5 years ago, I don't know them, but ní pàtàkì ara ẹ̀ sọ pé gbogbo wa bẹ̀rẹ̀ sí ní connect, a bẹ̀rẹ̀ sí ní mọ́ra títí di bá a ṣe wà yìí. A ti mọ́ra, a ti mọ́ra náà nìyẹn, kò sí tó lè jẹ́ mọ́. Mo ti mọ Kóìkí, ó ti mọ̀ mí.
Màmá rẹ̀ á máa bẹ́ mi sọ̀rọ̀ pé ọmọ mi náà nìwọ. Kódà màmá máa bá mi sọ̀rọ̀, máa pè mí ìyá Kóìkí. So mo ti ríra mi bí ọmọ ẹ̀. Ọlọ́run ló mọ bó ṣe ṣe tó fi connect gbogbo wa pátápátá. Àmì wo lẹ tún wá tẹ́ fi máa mọ̀ pé Ọlọ́run fúnra ra ẹ̀ ló sọ pé àkókò ti tó, bó ṣe pa àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn pé this is the time, ẹ gbọ́dọ̀ jáde lóko ẹrú? Ọlọ́run yẹn náà ló mọ bó ṣe ṣe ń sìn tó fi sọ fáwa náà, tó connect gbogbo wa tá a fi mọ́ra. Tíṣẹ́ yẹn dẹ̀ ń tẹ̀síwájú, bó tiẹ̀ jẹ́ pé kòtò àti gegele òun là ń gbà ń sìn, tó lè ṣe ká má gbà o. Bless you all. Ẹ jẹ́ kí n jíṣẹ́ fún yín. Ó yá, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ bá mi pín. Mo ti fẹ́ jíṣẹ́ yẹn, mo fẹ́ jíṣẹ́ yẹn ń sìn o. Ẹ pín, ẹ pín. Ẹ̀yin Facebook, ẹ pín, ẹ bá mi share now. God bless you. Kẹ́dẹ̀ bá mi subscribe. Ẹ̀yin TikTok, ẹ like ẹ, mi rí yín kẹ́ like, ẹ má bá WhatsApp, ẹ bá WhatsApp, ẹ bá WhatsApp. Ẹ̀yin TikTok ní o, YouTube, ẹ bá mi share. God bless you, thank you. Now, mo fẹ́ jíṣẹ́ yẹn fún yín. Iṣẹ́ ìròyìn yàjóyàjó tí mo mú wá fún yín ni wípé Ọlọ́run sọ wípé ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òtítọ́ àti òdodo, wọ́n ní kẹ́ ẹ má rẹ̀wẹ̀sì. Wọ́n lórílẹ̀‐èdè wa ti dé tán o. Iṣẹ́ náà nìyẹn o. God bless you, thank you very much. Kó o dẹ̀ kọ́ jáde wípé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ o, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá.